Ọwọ́ tẹ Ibrahim tó jí ọ̀kadà gbé lẹ́yìn tó dú ọlọ́kadà lọ́rùn. Ọ̀dọ̀ àwọn aláṣẹ iléeṣẹ́ ọlọ́pàá àgbègbè Karu níjọba ìbílẹ̀ Karu nípínlẹ̀ Nasarawa ní géńdé kan, Ọ̀gbẹ́ni Ibrahim Isiaka, wà báyìí. Ó ń ran àwọn ọlọ́pàá náà lọ́wọ́ nínú ìwádìí wọn nípa ẹ̀sùn tí wọ́n fi kàn án. Ẹ̀sùn tí wọ́n fi kàn án ni pé ó jí ọ̀kadà aráàlú kan gbé lẹ́yìn tó dú onítọ̀hún lọ́rùn láìpẹ́ yìí. Aláròye gbọ́ pé ọ̀sẹ̀ tó kọjá yìí ni Ibrahim pe ọlọ́kadà kan pé kó wàá gbé òun lọ ságbègbè Big Mali lójúnà márosẹ̀ Jàǹkánwá nílùú Masaka nípínlẹ̀ Nasarawa. Lásìkò tí ọlọ́kadà ọ̀hún gbé e lọ ló bá yọ ọ̀bẹ aṣọ́rò kan jáde, ó dú ọlọ́kadà ọ̀hún lọ́rùn, ló bá jí ọ̀kadà rẹ̀ gbé sá lọ. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, DSP Rahman Nansel, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Etí Friday, ọjọ́ 19 oṣù kẹrin ọdún yìí, sọ pé gbàrà táwọn ọlọ́pàá àgbègbè náà ti gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún làwọn ti bẹ̀rẹ̀ sí í ṣèwádìí, tọ́wọ́ sì tẹ̀ ẹ́ láìpẹ́ yìí níbi tó sá pamọ́ sí lágbègbè Masaka nípínlẹ̀ Nasarawa. Alūkkóró ní ilé ìwòsàn ìjọba kan tó wà lágbègbè náà táwọn gbé ọlọ́kadà ọ̀hún lọ ló ti ń gba ìtọ́jú lọ́wọ́. Wọ́n ní àwọn máa tóó fojú Ibrahim balẹ̀-ẹjọ́ láìpẹ́ yìí kó lè jìyà ẹ̀ṣẹ̀ ohun tó ṣe lẹ́kùn-ún-rẹ́rẹ́. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.